Tún kì í káàbọ̀ lónìí sórí ètò yìí bó ṣe lọ lórí Kílárígbọ́ TV lónìí. Tèmítà Àmọ̀nà Bọ́ládé lèmi jẹ́. Mo tún mú àwọn ìròyìn mìíràn wá fún yín lágbolé àmúlùdùn àti lágbo òṣèlú. Ẹ máa bá wa kálọ lórí ètò tòní, à ń bọ̀ lórí ètò.
Mo kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Bó Ṣe ń Lọ lórí iléeṣẹ́ Kílárí Gbọ́. Inú ètò yìí láti máa mú wá fún yín àwọn oríṣiríṣi nǹkan tó ń lọ nílé amúlùúdùn. Táíwò Àtàlágbé lórúkọ mi. Sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò Abbey Fagbọ̀rọ̀, eléyìí tí àwọn olólùfẹ́ wọn mọ̀ sí Gio rédíò, wọ́n sọ nípa bí ayé ṣe rí nígbà kan àti èyí táyé dà nísìnyí.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àgbọ̀n kan tó ń pè ní tòkunbọ̀, ohun tòkunbọ̀ oríṣiríṣi rí, kọ́dà àrí tòkunbọ̀ mọ́tò.
Àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ nípínlẹ̀ Èkó tí gbogbo olólùfẹ́ wọn mọ̀ sí Abbey Fagbọ̀rọ̀, wọ́n ti sọ wípé bí ayé ṣe rí nígbà kan ó ti yàtọ̀ sí ti ìsìn yìí, nítorí pé ayé ò fi bẹ́ẹ̀ dẹ àwọn èèyàn lọ́rùn mọ́ gẹ́gẹ́ bó ṣe rí nígbà kan.
Ètò tíjọba ń ṣàgbékalẹ̀, policy, ibi tó máa fojú tó nìyẹn, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àgbọ̀n kan tó ń pè ní tòkunbọ̀, ohun tòkunbọ̀ oríṣiríṣi rí, kọ́dà àrí tòkunbọ̀ mọ́tò. Oníkan tó kàn wá pẹ̀lú tòkunbọ̀ mọ́tò. Èló ni Volkswagen? ₦800. Ìgbà tí Volkswagen tán sọ di bí 1,500, ọ̀gágun Buhari àtìdí àgbọn náà nìkan àwọn Volkswagen kan kẹ́rù wọn kúrò Nàìjíríà. Nígbà tán increase owó Volkswagen sí 1,500, wọ́n ní kan kẹ́rù wọn kúrò, bóyá 1,200 àbí 1,500, wọ́n ní kan kẹ́rù wọn kúrò Nàìjíríà. Mo rántí new model 504 tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n wà ní 504 lẹ́gbẹ̀ẹ́ lẹ̀kùn níbẹ̀ àárín. Nígbà tó dé tán wà ní láàárín tó di automatic, 7,500 tọ́rẹ̀ mìkan rà ń gbà yẹn. Wọ́n wá deliver ẹ̀ pẹ̀lú gbogbo owó, pẹ̀lú gbogbo ìwé àti insurance ni wọ́n wá deliver ẹ̀ fún 504 Peugeot 504. Àwọn Volkswagen náà ń pín fáwọn nọ́ọ̀sì, àwọn mọ́tò Nissan ṣaláàké náà ń pín fáwọn headmaster, headmistress, gbogbo tán. Àwọn 504, Peugeot 504 náà ń pín fáwọn engineer local government. Gbogbo ń gbà yẹn, kò sí tó bá ti ríṣẹ́, mọ́tò tó máa lò ti wà, ilé tó máa gbé ti wà. Ibi bá a ṣe wá, ibi abára wa yóò yé wa o, ibi abára wa yìí ò yé wa. Ṣé bó mò ń sọ lẹ́ẹ̀kan, fáànù àwọn KDK tó wọ́n gbà yẹn tó jọ́ original, ₦60. Àwọn Chinese tí ò ṣe kínní, ₦30, ₦15 nígbà yẹn lóríṣiríṣi. Gbogbo bá ṣe bá nìyẹn. Fíríjì 35, ₦60 gbogbo gbà yẹn. Bó ibi tá a bára wa kò yé wa o. Ètò ìjọba náà ni gbogbo gbàtà rẹ̀ ń sọ yìí. Tó o bá kàwé nílùú òyìnbó, o máa sá wá Nàìjíríà wá ṣiṣẹ́ ni o, because ₦84 ní dọ́là nígbà yẹn. So dọ́là ò tó náírà. So kò tó bá ti kàwé lóyìnbó, o máa sá wá sí Nàìjíríà láti wá serve, kó dẹ̀ lọ sí kó lè ṣiṣẹ́ ń bí ni nígbà yẹn. Gbogbo ìgbà tí mò ń ṣiṣẹ́ ní Radio Lagos nígbà yẹn as a cashier, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kàwé lóyìnbó tó jẹ́ pé orúkọ wọn ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀ lórílẹ̀‐èdè, wọ́n wá Nàìjíríà gbà yẹn tán wá serve, tó jẹ́ pé èmi ló ń prepare voucher wọn nígbà yẹn. Ibi àwa bára wa lóde òní òye mi o. Ọlọ́run bá nìkan ló lè bá wa tó o. Ilé iṣẹ́ kún ọkùn Kẹjà, ọkùn Àpápá, ọkùn Òṣòdì lọ sí Gbàgádà estate, industrial estate ní gbogbo bí wọn yẹn. Ìlú péjú, ẹ̀dẹ̀ lè rìn mọ́jú, iná dẹ̀ máa wà. Ẹ máa gbọ́ tí machine tẹ́ bá rìn ní Kẹjà nígbà táwa wà ní Schweppes, tá a bá jáde break lóru báyìí, tẹ́ jáde sí inú compound, ẹ máa gbọ́ bí machine ṣe ń ṣiṣẹ́ káàkiri ni. Textile mill, drinks, àwọn Schweppes, Coca-Cola, gbogbo ẹ̀. Ẹ máa gbọ́ oríṣiríṣiríṣiríṣi bí ó gbá machine ṣe ń ṣiṣẹ́ nígbà yẹn. Ọlọ́run bá ní kó bá yí ìgbà padà o. Mọ̀já ìjọba wù ẹ́ ló máa pé ìwé ẹ bá ṣe, ibi tí ìwé ẹ bá mọ ní iṣẹ́ tó máa rí nígbà yẹn. Àwọn bá ṣe factory workers ni wọ́n wà, Bó bá ṣe ọ̀kàwé o, akọ̀wé ló fẹ́ ṣe, ó wà. Wàá tó wà lẹ́nu iṣẹ́, wàá tó máa kàwé gan sí. Àwọn ibi iṣẹ́ gan tó máa rán ọ lọ sí school tí ó dẹ̀ dá salary dúró. Ètò tún wà tó jẹ́ pé wọ́n á tún máa rán yín lọ sókè òkun láti lọ gba ẹ̀kọ́ sí. Gbogbo nǹkan wọ̀nyẹn ló wà. Ọlọ́run bàbá yìí wà padà. Ẹ má jẹ́ adákẹ́ àdúrà o. Nǹkan tó máa kàn sọ nìyẹn.
Wọ́n ní àwọn olórí wa ní láti ní ìbẹ̀rù Ọlọ́run nínú àwọn nǹkan tí wọ́n ń ṣe kí ìlú yìí kó lè dùn gbé fún tẹrútọmọ.
Security lọ́wọ́ tá a wà yìí, Ọlọ́run ọba nìkan. Mo dẹ̀ mọ̀ yín pé kò lè burú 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 kí ó wá jẹ́ pé àwọn agbénipa yìí ló máa sọ pé kó bá jẹ́ pé ogun tiwọn ló máa borí tìjọba. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó gun àwọn bandits, ogun àwọn herdsmen, ogun àwọn Boko Haram, kò yẹ kó borí tìjọba. Torí bẹ́ẹ̀ bó ṣe ń bà yín lẹ́rù ló bà gbogbo wa lẹ́rù. Àwọn ìròyìn tá à ń gbọ́ lójoojúmọ́ kò múnú èèyàn dùn. Agbénipamọ́, agbénipa, kò múnú èèyàn dùn rárá rárá rárá. Oore ọ̀fẹ́ lẹni bá kàn tó bá ìrìn àjò tó bá padà dé, oore ọ̀fẹ́ lórí gbà. Ọkàn ò balẹ̀. Àìmọye àwọn tó ní mọ́tò tó lè gbé jáde mọ́. Wọ́n bá ẹ gbọ́ ìgbéyàwó tán lọ ṣe. Ẹ mọye private jet tán tó balẹ̀ síbẹ̀. Ṣé gbogbo ala láǹfààní gbogbo yẹn? Ṣé gbogbo ala láǹfààní private jet? Ọlọ́run bá ní kókó ayọ̀.
Èrò òṣèrékùnrin Rotimi Salami eléyìí tí ó kọ sórí ayélujára, ó ti ń dá ọ̀hún ọ̀hún díẹ̀ sílẹ̀ bí àwọn èèyàn ṣe ń sọ oríṣiríṣi lórí ẹ̀.
So I'd like to let you guys know that I've had a PA for like say 2 days, from wedding on Saturday. She's been wearing one dress, one hair, one pants, one bra.
Èrò tí ọkùnrin òṣèré Nollywood tí ojú rẹ̀ ti ń di mímọ̀ nínú iṣẹ́ eré àgbéléwò lẹ́nujọ́ mẹ́ta yìí, Rotimi Salami, lórí ọ̀rọ̀ DNA tí ń jà ràìnràìn nínú orí ayélujára, gẹ́gẹ́ bí oníkálukú ṣe ń sọ ojú tí wọ́n fi wo àkọsílẹ̀ rẹ̀ lórí Instagram ọ̀hún. Gẹ́gẹ́ bí Rotimi ṣe sọ, ó ní tí ẹnìkankan ò bá ti bá ọkùnrin du ọmọ tí kò sì sí fàkínfà tèmi ní tiẹ̀ kọ́, kò nílò wípé olúwa rẹ̀ ń lépa àti lọ ṣe àyẹ̀wò DNA lábẹ́ àkóso túláàsì. Àwọn kan rí ọ̀rọ̀ yìí bí ọ̀rọ̀ tí ó yáyì púpọ̀, nígbà tí àwọn kan fojú àìmọ̀kan wo ọ̀rọ̀ ọ̀hún. Àwọn kan sọ wípé ẹni ìjà ò bá ló máa ń pe ara ẹ̀ ní ọkùnrin.
3 days. I mean, you all should know we went for a party on Saturday. And here we are. I kidnapped her. We left the kids at home, at least for the first time, with sister-in-law.
Arákùnrin adẹ́rìn-pòṣónú Nedu ti ṣàlàyé wípé ìyàwó òun tẹ́lẹ̀ rí fínífínà wá kó àwọn ọmọ òun sílẹ̀ fóun ni.
Baba, calm down now.
And And now, the driver don't tell me to I will not come down.
Calm down now.
The Allah, this stop will stop now. Now what? Now who you pick? Who you pick?
Oga, which one be who he pick, eh? Wetin be who he pick? Which kind talk be that say who pick? I resemble spirit before?
Adẹ́rìn-pòṣónú Nedu ti bọ́ síta láti ṣàlàyé wípé kì í ṣe wípé òun fipá gba àwọn ọmọ àwọn méjèèjì lọ́wọ́ ìyàwó òun tẹ́lẹ̀ rí Uzo. Ó ṣàlàyé wípé ní àgọ́ ọlọ́pàá ní Pàǹtí ni ìyàwó òun ti wá kó àwọn ọmọ òun lé òun lọ́wọ́. Lòdì sí èyí tí ìyá àwọn ọmọ òun náà sọ fáwọn oníròyìn wípé lábẹ́ ipá tí ó kọjá agbára òun ni òun ṣe gbé ìgbésẹ̀ náà, àti wípé ọkùnrin náà kì í tiẹ̀ fẹ́ rí imí òun látàn mọ́. Ẹ̀wẹ̀, adẹ́rìn-pòṣónú Negodu ti wá gbé ìwé àkọsílẹ̀ ọlọ́pàá tí ó kọ ní Pàǹtí jáde lórí ayélujára gẹ́gẹ́ bí nǹkan tí ìyàwó rẹ̀ sọ nínú ìwé ọ̀hún wípé òun ní ìpèníjà ilé gbígbé báyìí, àti pé kí wọ́n fún òun ní ààyè láti máa wá yọjú sí àwọn ọmọ òun náà bí wọ́n ṣe wà ní àkàtà bàbá wọn. Nínú ohun tí Negodu fi síta ni báàgì tí aṣọ àwọn ọmọ méjèèjì náà wà àti àgọ́ ọlọ́pàá ibi tí wọ́n fìpàdé sí. Ọ̀rọ̀ láàrin arákùnrin Nedu àti aya rẹ̀ bẹ̀rẹ̀ nígbà tí ìyàwó rẹ̀ kọ́kọ́ fẹ̀sùn kàn wípé ó ń lu òun bíi bàrà àti wípé kò ṣe ẹ̀tọ́ bàbá sọ́mọ lórí àwọn ọmọ rẹ̀, kí ọkọ rẹ̀ tó wá tú àṣírí àbájáde àyẹ̀wò ta ló ní ọmọ DNA tí ó ṣe lórí àwọn ọmọ wọn nígbà tí ìrìn ìyàwó rẹ̀ àtijọ́ yìí mú ìfura dání, tí èsì àyẹ̀wò ọ̀hún sì fi hàn wípé kì í ṣe òun ni ó ní àkọ́bí nínú ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí ó bí fún un.
Madam, you no tell me say carry a pikin enter motor mana.
Oga man, respect yourself o.
Àgbà wa búra bẹ́wẹ̀ ò bá ṣe ọ́ rí. Òun náà ni ọ̀rọ̀ tí arákùnrin tó jẹ́ ọkọ oníjó orí Instagram Jane sọ sí ọ̀rọ̀ tí arákùnrin Tonto Dikeh tẹ́lẹ̀ eléyìí tí ó sọ nípa ìyàwó ẹ̀.
Aside that, I am really gonna miss every one of you.
I'm gonna miss the gist. I'm gonna miss the gossip.
Ọkọ òṣèrébìnrin Tonto Dikeh tí wọ́n ṣẹ̀ṣẹ̀ túká lẹ́nu ijọ́ mẹ́ta yìí ti tọrọ àforíjì lọ́wọ́ ọkọ ọmọbìnrin oníjó orí Instagram láti fi orí jìn lórí fọ́nrán tí ó lu síta àti ohun tí ó sọ nípa ìyàwó rẹ̀. Àìpẹ́ yìí ni ọkọ arábìnrin oníjó yìí kọ sórí ayélujára, ó sọ wípé ìyàwó mi ni ìyàwó mi yóò máa jẹ́ ní ọjọ́kọjọ́. Gbogbo ìgbésẹ̀ rẹ̀ àtẹ̀yìnwá ti di àfìsẹ́yìn tí eégún fi sọ. Bí ọkùnrin kan bá sọ wípé òun bá ìyàwó mi dọ̀rẹ́ rí tàbí mọ ẹni tí ó bá dọ̀rẹ́ rí, wàhálà ayé onítọ̀hún nìyẹn. Ohun àtijọ́ ti kọjá lọ. Kò sí obìnrin tí kò ní ìgbà àti àsìkò àbámọ̀ rẹ̀ lórí ilẹ̀ ayé. Ìgbà àìmọ̀ kò yẹ kí ó sọ obìnrin di ẹni tí ọkùnrin mìíràn kò lè nífẹ̀ẹ́ tọkàntọkàn mọ́.
And well, yeah, I think I should just officially use this to thank the whole world.
Níwọ̀n ìgbà tí Ọlọ́run bá ṣì wà lórí ìtẹ́, n ó máa mọ rírì rẹ lọ́jọ́ gbogbo ni. Yẹmí Àlàdé ló sọ bẹ́ẹ̀.
Happy birthday to you, Mommy, Mommy Alade. I'll be on tour by the time you get this, and I really wanted to make sure you have this. Your car is newer than my own. Oh. Hey, wahala. Enjoy, Mommy.
Ní àyájọ́ ọjọ́ ìbí Màmá Yẹmí Àlàdé, olórin tàkasúfèé obìnrin, ni ó ti ṣe àkọsílẹ̀ tí ó yááyì nípa màmá rẹ̀ láti mọ rírì oore àti ìlàkàkà màmá òun lórí rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní òun dúpẹ́ wípé irú ìyá òun ni ó ṣe ọlọ́kàn òun wá sáyé. Òun dúpẹ́ fún ìfẹ́ àti àgbọ́yé pẹ̀lú àtìlẹ́yìn gidi tí màmá òun ṣe fún òun, tí ó sì bẹ Ọlọ́run kí ó fún òun ní àǹfààní láti máa bu ọlá àti fi ìfẹ́ hàn màmá òun ní gbogbo ìgbà tí Ọlọ́run bá ṣì wà lórí ìtẹ́, kí àwọn méjèèjì káwọn máa wà ní àlàáfíà.
Thank you, Lord. Thank you, Lord. All I have to say is thank you, Lord.
Àgbà ọ̀jẹ̀ olórin Fújì Adéwálé Àyùbá ti sọ wípé àwọn ò níṣẹ́ méjì ju iṣẹ́ orin lọ.
Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kú àdúró tì mí o. I'm so proud of all of you.
Gbajúgbajà olórin Fújì Adéwálé Àyùbá, tí àwọn olólùfẹ́ wọn tún máa ń pè ní Mr Johnson, ti sọ wípé àwọn kò fìgbà kan fi iṣẹ́ orin kíkọ sílẹ̀ o. Adéwálé Àyùbá ni ó sọ eléyìí nígbà tí ó ń dáhùn ìbéèrè àwọn oníròyìn lójú agbo kan tí wọ́n ti lọ ṣeré. Wọ́n ní àwọn sì ń kọrin, àwọn sì ní orin kan tó jẹ́ gbajúgbajà báyìí lórí ayélujára tí àkórí rẹ̀ jẹ́ Kólóbá Kólóbá. Wọ́n ní àwọn kò fìgbà kan fi iṣẹ́ orin sílẹ̀ rárá.
Mi ò níṣẹ́ mi náà, mi ò níṣẹ́ mi tó jorin kíkọ lọ. So Àyùbá ṣe wà, Bonsue music ṣe wà ń bẹ̀, but Nàìjíríà ní bó ṣe lè kó kan tó àmàrí tiwa ṣe nú ẹ̀.
Kò sóhun tó níbẹ̀rẹ̀ tí kò ní lópin. Níwọ̀n ọ̀sẹ̀ díẹ̀ sí ìsìn yìí, ẹnìkan ṣoṣo báyìí yóò jáwé olúborí nílé ẹlẹ́gbọ̀n ńlá, ìyẹn BB Naija. Ní ìwọ̀n ọ̀sẹ̀ díẹ̀ sísìn yìí ni ẹnìkan yóò jáwé olúborí nínú ilé ẹlẹ́gbọ̀n ńlá, eléyìí tí ó já sí wípé sáà lẹ́kan gẹ́gẹ́ bí olúborí tó ń gba iyì lọ́wọ́lọ́wọ́ báyìí, current winner àti current champion, yóò tán. A ò ní jù báyìí lọ lórí ètò Bó Ṣe Ń Lọ fún tòní lórí iléeṣẹ́ tẹlifíṣàn Kí La Rí Gbọ́. Ẹ sì máa pàdé wa lọ́jọ́ mi ọjọ́ nígbà tá a ti máa mú àkọ́tún ìròyìn míì wá fún yín lórí ètò yìí. Táíwò Àtọ́lágbé lórúkọ mi, ó dìgbà.
A tún kì í kàbọ̀ lónìí sórí ètò yìí Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV lónìí. Tèmítà Àmọ̀nà Bọ́ládé lèmi jẹ́. Mo tún mú àwọn ìròyìn mìíràn wá fún yín lágbolé àmúlùdùn àti lágbo òṣèlú. Ẹ máa bá wa kálọ lórí ètò tòní, à ń bọ̀ lórí ètò.